Jésù. Ilé wo náà ti ń ṣe àmì àdúrà? Ó ìṣẹ̀lẹ̀ àbàmì tí ó fi wọ́n hàn gẹ́gẹ́ bí ẹni àmì, tí ó fi ilé yẹn hàn gẹ́gẹ́ bí ẹni àmì, kó ṣẹlẹ̀ ńbẹ̀.
Àmín.
Ilé iṣẹ́ tàbí àjọ wo àbí ṣọ́ọ̀bù wo náà ti ń ṣe àmì àdúrà mi? Ẹ gbọ́ ohun àmì tí ògo Ọlọ́run ó fi wà ní ìrántí ilé wọn láéláé, kó ṣẹlẹ̀ ńbẹ̀.
Àmín.
Gbogbo ogun ẹ̀mí èṣù tí ò jẹ́ kí àmì ìṣelógo bá yín gbé, kó dìtẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀ yín.
Àmín.
Ogun ẹ̀mí èṣù tí ò jẹ́ kí àmì ìṣelógo kó bá yín rẹ́, lórúkọ Jésù, kó dìtẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Àmì tí ń bẹ lára yín tí ń pa yín lẹ́kún, kó parẹ́.
Àmín.
Ní agbára Jésù Kristi, kó parẹ́.
Àmín.
Àmì búburú lára yín tó mú ìbànújẹ́ bá yín, kó parẹ́.
Àmín.
Àmì búburú lára ọmọ tó sọ ọmọ gidi dọmọkọ́mọ, lórúkọ Jésù, kó parẹ́.
Àmín.
Àmì búburú lára bàbá tó sọ bàbá di bàbá òṣì, bàbá ìyà, mo ní kó parẹ́.
Àmín.
Àmì búburú tó sọ ìyá di ìyá olórí burúkú, tó sọ ìyá di akọgbàtúgbàrà, kí àmì yẹn ó parẹ́.
Àmín.
Olúwa, kí ni mò ń wí? Gbogbo ọkàn tó ń sàmì, Olúwa, fi ọwọ́ tọ́ wọn.
Àmín.
Gbogbo àmì tó ń pa dáadáa wọn dà sáìdá, kó parẹ́.
Àmín.
Mo ní kó parẹ́.
Àmín.
Gbogbo ilé kọ̀ọ̀kan tí ń bẹ ní ìlú yìí, àyíká àti agbègbè gbogbo, Olúwa, wọbẹ̀ lọ.
Àmín.
Olúwa, wọbẹ̀ lọ.
Àmín.
Olúwa, wọbẹ̀.
Àmín.
Jọba níbẹ̀.
Àmín.
Wọbẹ̀ lọ.
Àmín.
Jọba níbẹ̀.
Àmín.
Ìyá, wọbẹ̀ lọ.
Àmín.
Nínú ilé kọ̀ọ̀kan, jọba níbẹ̀.
Àmín.
Gbogbo ìjọba kíjọba tí ń fi ẹ̀mí àwọn èwe ṣòfò, Olúwa, bá wí.
Àmín.
Gbogbo ìjọba kíjọba tí ń fi ẹ̀mí àwọn ọ̀dọ́ ṣòfò, Olúwa, gbèdè.
Àmín Jésù.
Gbogbo ìjọba kíjọba nínú ilé kọ̀ọ̀kan tí ń da iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan rú, wọ́n ní wọn gbọ́dọ̀ yín lárí ń bẹ̀ yẹn, wọ́n ìpẹ́ lọlẹ̀, lórúkọ Jésù, Olúwa, túká.
Àmín.
Gbogbo ìjọba kíjọba tó lòdì sí ìrere ní ìlú yìí àti agbègbè rẹ̀, lórúkọ Jésù, kó túká.
Àmín Jésù.
Kó dìtẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Kó dìtẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Nínú ayé yín, mo pàṣẹ, ògo ọ̀tún gbéra.
Àmín. Àmín.
Ògo ọ̀tún gbéra.
Àmín.
Nínú ayé àwọn èèyàn wọ̀nyí, ògo ọ̀tún gbéra.
Àmín.
Ire tó ń ṣe táyé fi dá ọmọ lẹ́yìn gidi tí wọ́n ti abandon, Olúwa, pè ọ́ padà síbẹ̀.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ọ̀tún gbéra.
Àmín.
Kí gbogbo ọkàn ó ráàánú gbà.
Àmín.
Kí gbogbo ọkàn ó rí ojú rere.
Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣàmì, ìfẹ́ ọ̀tá ni pé kí àdúrà mọ́ gbà lórí yín, ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ.
Àmín.
Ìfẹ́ ọ̀tá ni pé kẹ́ mọ́ kúrò lójú kan, ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ.
Àmín.
Ìfẹ́ ọ̀tá ni pé kẹ́ máa tọrọ náà títí ẹ fi débì kan náà ni, ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ.
Àmín.
Ìfẹ́ ọ̀tá ni pé kó mọ̀ ríbi tẹ̀sí, bóyá ó tẹ̀síwájú ní àbó ń lọ òkè ni, ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ.
Àmín.
Ìfẹ́ àwọn ẹ̀mí èṣù kò ní ṣẹ.
Àmín.
Ohun tó tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́mìí àti lára kò ní di tẹ́lẹ̀.
Àmín.
Olúwa, gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹnikẹ́ni nínú yín tí àìsàn ń ṣe, ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn gbogbo èèyàn mi. Ẹnikẹ́ni nínú yín tí àìsàn ń ṣe.
Mo pa láṣẹ kó di tẹ̀mọ́lẹ̀.
Àmín Jésù.
Kí ohunkóhun tí a ń pè ní àìsàn, kí Ọlọ́run tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀.
Àmín.
Olúwa tẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Olúwa tẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Máa tẹ̀síwájú.
Àmín.
Mọ́ dolójú kan mọ́.
Àmín Jésù.
Máa tẹ̀síwájú.
Àmín.
Má fà sẹ́yìn mọ́.
Àmín.
Àmín.
Máa tẹ̀síwájú.
Àmín.
Má káàárẹ̀ mọ́.
Àmín.
Gbogbo àwọn olóore yín, aláàánú yín, customers yín, gbogbo spiritual and physical aspect tó wà lórí ìdè, kán gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹ̀mí àdúrà àtẹ̀mí tó fi sí Ọlọ́run dé ojú àmì tó fi borí ogun ọ̀run àpáàdì, torí jẹ́ Bíbélì sọ pé ogun ọ̀run àpáàdì ò ní borí ìjọ rẹ̀. Ìjọ rẹ̀ sì lè mí jẹ́ nínú èyí tí wọ́n ti jẹ́ ọ̀kan pàtàkì. Ogun yẹn ò ní borí rẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.